Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín lẹ́yìn Alhaji Oríyọmí Hamzat, ẹ bá mi share fídíò yìí kọ́ dọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí fídíò yìí ó kan Alhaji Oríyọmí lára. Ẹ jẹ́ kí wọ́n rí, ẹ sì force wọn kí wọ́n wò, kí wọ́n sì sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi ò mọ̀ bí wọ́n ṣe ṣèṣirò 2 plus 2 tí wọ́n fi rò pé yẹ kó jẹ́ 22. Àwọn ọ̀jọ̀gbọ́n ló yé o. Sẹ́rí fídíò tí mo fẹ́ play yìí, ẹ̀yin ní làákàyè, ẹ mọ̀ jókòó, ẹ mọ̀ bá ń gbọ́pọlọ yín kalẹ̀, ẹ mọ̀ ronú lórí rẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Ṣé bẹ́ẹ̀ ni ó rí? Tó bá wá rí bẹ́ẹ̀ kọ́, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Alhaji Oríyọmí Hamzat, ẹ súnmọ́ bí, ẹ wá, ẹ wá, ẹ wá pa. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ bá yín sọ̀rọ̀. Ṣé tòótọ́ ni tọkùnrin yìí sọ? Ẹ jẹ́ á jọ lọ sábàlá àríwísí, ẹ jẹ́ kálukú ọ lọ sọ èròǹgbà rẹ̀ síbẹ̀. Farabalẹ̀ wo fídíò yìí dé parí. À ń torí Ọ̀jájá ọ̀já níta ní jà lẹ́kùlé òun àní owó fídíò yìí dé parí náà.
Ẹ kìlọ̀ fún Alhaji Oríyọmí Hamzat tí wọ́n jẹ́ ẹni tó fẹ́ dupò gómìnà ní abẹ́ ẹgbẹ́ Accord Party. Ẹ kìlọ̀ fún Alhaji Oríyọmí Hamzat o, torí wípé information tí mo gbọ́ lẹ́nu àwọn kan lánàá ni wípé Senator Sarafa Ali, APC ni wọ́n, àwọn náà fẹ́ dupò gómìnà. Gbogbo ayé sì mọ̀ wípé Sàràfà Àlì ò níbì kankan tí ń lọ. Gbogbo ayé mọ̀ wípé Senator Sàràfà Àlì tí wọ́n fẹ́ fún ní ipò gómìnà ní APC, tí wọ́n bá wọlé, bóyá wọ́n wọlé sí yàrá wọn ni. Information tí mo wá gbọ́ ni wípé gbogbo ayé mọ̀ wípé àtọmọdé nípínlẹ̀ Ọ̀yọ́, àtàgbàlagbà nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mọ̀ wípé ọmọ lójú bàbá wa Rashidi Ládọjà ní Alhaji Oríyọmí Hamzat. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program ẹ kọ́ dọ́dọ̀ Alhaji Oríyọmí o. Èmi tí mò ń campaign, tí mò ń polówó Alhaji Oríyọmí, èmi ò gbà kọ́bọ̀ lọ́wọ́ wọn o. Èmi ò tiẹ̀ ń lórí ọ̀fẹ́ láti rí Alhaji Oríyọmí Hamzat rí. Ìta gbọ́ ni wípé nígbà tí ìbò bá ń bọ̀, tá a bá ń dìbò lọ́wọ́, pé bàbá wa Ládọjà wọ́n pe Alhaji Oríyọmí, wọ́n sọ wípé kí Alhaji Oríyọmí kí wọ́n da ìbò pọ̀ mọ́ Sàràfà Àlì, pé kí wọ́n jọ da ìbò pọ̀ láti jẹ́ kí Sàràfà Àlì wọlé gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Information tí mo gbọ́ látẹnu àwọn kan nìyẹn o, pé bàbá Olúbàdàn máa pe Oríyọmí Hamzat pé kó da ìbò papọ̀ mọ́ Sàràfà Àlì láti jẹ́ kó du ipò, láti jẹ́ kó débi kí Sàràfà Àlì lè débi ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n á wá promise Alhaji Oríyọmí Hamzat wípé àwọn fún wọn ní nǹkan kan lókè, àwọn bá ààrẹ orílẹ̀-èdè wa sọ̀rọ̀, ìyẹn President Bola Ahmed Tinubu, pé kó fún Alhaji Oríyọmí ní ipò kan lókè. Bóyá wọ́n ti ń bá yín sọ̀rọ̀ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ Alhaji Oríyọmí, àmọ́ bóyá wọn ò bá yín tí wọ́n tí ì bá yín sọ, àmọ́ wọ́n sọ pé tí wọ́n padà bá yín sọ nìyẹn wípé kẹ́ ẹ da ìbò yín papọ̀, ìbò Accord kẹ́ ẹ dà pọ̀ mọ́ ìbò APC tó jẹ́ ti gómìnà Sàràfà Àlì nípínlẹ̀ Ọ̀yọ́. Alhaji Oríyọmí, tó bá ṣe pé ọ̀rọ̀ lè ṣe o, àmọ́ tọ́rọ̀ ìbá rí bẹ́ẹ̀, tẹ́ ẹ bá tó wá ṣe é, a jẹ́ pé yìí náà ẹ dalẹ̀ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ nù, ẹ dójú tì wá nípínlẹ̀ Ọ̀yọ́ nù, ẹ fẹ́ ká nígbàgbọ́ nínú yín mọ́ títí ayé nípínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn. Ẹ má da ìbò papọ̀ mọ́ ẹnì kankan. Mo fọlọ́run bẹ̀yìn, ẹ bá mi share program yìí kọ́dọ́dọ́ Alhaji Oríyọmí Hamzat o. Ìlérí tèmi ṣe láti lẹ̀ wípé tẹ́ ẹ bá dupò gómìnà, pé tẹ́ ẹ bá tiẹ̀ lẹ́fẹ́ ṣepò gómìnà, ìyá Alhaji Oríyọmí Hamzat, wípé màá wà lára àwọn tí yóò polówó fún yín. Èmi ò dìbò rí, pé màá sì wà lára àwọn tí yóò dìbò fún yín. Tẹ́ ẹ bá wá fẹ́ kó ìbò mi jóná, tẹ́ ẹ fẹ́ kí wàhálà gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kọjá sásán, tẹ́ ẹ fẹ́ kọjá pé ìgbàgbọ́ tí gbogbo wa ní lórí yín nípínlẹ̀ Ọ̀yọ́ gbẹ̀yìn lẹ lè yọ ọmọ tálákà kóònù àjàgà tá a wà, àwọn ọmọ tá a lẹ́bí tá a lára, gbẹ̀yìn lẹ lè tẹ́wọ́ gbà wá. Tẹ́ ẹ bá wá fẹ́ kí làálàá wọn já sásán, ẹ má da ìbò pọ̀ mọ́ ẹnì kankan nípínlẹ̀ Ọ̀yọ́. Tí wọ́n bá bá yín sọ̀rọ̀, tẹ́ ẹ bá da ìbò yín pọ̀ mọ́ ìbò ẹnìkan, ẹ dójú tì wá nípínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn o. A sì ní ní ìgbàgbọ́ kankan nínú yín mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ Alhaji Oríyọmí Hamzat, ẹ pè wọ́n níbi tí wọ́n bá ti máa gbọ́ o, torí wípé ẹgbẹ́ tẹ́ ẹ ti jáde pé ẹ fẹ́ dupò gómìnà, ẹgbẹ́ bàbá wa.
Jù lọ, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni. Káyọ̀ gbogbo ayé sì mọ̀ wípé ọmọ òun lẹ́jẹ́ sí bàbá Olúbàdàn. Sàràfà Àlì táwọn náà fẹ́ gómìnà torí ẹfẹ́ ẹkọ Sàràfà Àlì ni wọ́n fún ní ticket l'APC.
Fẹ́ẹ̀ bá fẹ́ẹ̀
Ẹfẹ́ akọ ọ̀tẹ̀yìn lọ́rùn kọ̀tẹ̀yìn lọ́rùn, gbogbo ẹ̀yin ẹgbẹ́ APC, Sàràfà Àlì ni wọ́n fún ní ticket gómìnà. Ẹ̀lọ́kọ́lẹ̀ tí ọba wa rí bẹ́ẹ̀, Alhaji Oríyọmí Hamzat, ẹ má da ipò yín pọ̀ mẹ́nì kankan o. Ìbò tá a fẹ́ dì fún yín, ẹ má dà á pọ̀ mẹ́nì kankan, torí wọ́n mọ̀ wípé bàbá wa Olúbàdàn, ẹ lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Ẹ má ti torí ipò kẹtẹ́ fẹ́ gbà lókè kẹ́ ẹ da ìbò pọ̀ mọ́ ìbò ẹnì kankan o. Ọ̀rọ̀ pọ̀ nínú mi tí mo fẹ́ sọ, information pọ̀ tí mo fẹ́ carry along, àmọ́ ẹ jẹ́ kí n sẹ́nu kùnà.
Mo rò pé gbogbo yín ti gbọ́. Sẹ́ẹ̀rẹ́ àwa ń tiwa, àwa ò ní party o, ṣùgbọ́n àdúrà tá a máa ń gbà ni pé gbogbo ẹni tí ó wọ, tí ó dòrí ipò, tí ó ṣèlú láǹfààní, kí Elédùmarè ọba wa gbé dépò. Àmẹ́ni tí ó dòrí ipò tí ìlú ọmọ tọwọ́ rẹ̀ bàjẹ́ tàbí tí ó nífẹ̀ẹ́ Ìbàdàn nìkan, Elédùmarè kò ní jí ó débẹ̀ láṣẹ Elédùmarè. Ṣùgbọ́n àwọ̀ pé pẹ̀lú bí ṣe ń rí yìí, èmi ọmọ èrò ọgbà ọkùnrin yìí o, èmi ọmọ ń tó rí o tó fi jọ bẹ́ẹ̀ o, tó fi sọ ń tọ́sọ o, ṣùgbọ́n jọ tágé ọjọ́ tàgé, ọfẹsẹ̀ méjèèjì jọ tágé tàgé. Ọ̀pọ̀lọpọ̀ náà ní sọ bẹ́ẹ̀ pé bàbá wa, ọba wa, àwọn ni wọ́n ní Accord Party. Wọ́n sì lẹ́ni ọlẹ́rù lọ́lẹ́rù, ẹni ọlẹ́rù lọ́lẹ́rù. Oríyọmí máa kó wa ìṣó, Àmùsátì máa kó wa ìṣó lóde. Ẹ tètè jáde sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ bá mọ̀ pé bí wọ́n ṣe ń sọ èyí ṣe ń rí, ẹ tètè sọ o. Tẹ́ ẹ bá wá mọ̀ pé kò rí bẹ́ẹ̀, ẹ tètè sọ o. Njọ́ méke bá depo nù, wọ́n lè mọ̀ nà o. Njọ́ méke bá dọbẹ̀ nù, wọ́n lè mọ̀ bá wí o. Àmọ́ njọ́ bá domi nù, ó ṣeé ṣe kó jẹ́ gbogbo ìyá rẹ̀ papọ̀ o. Aláàjì, you know I love you. Èmi ò pé ń yẹ sàkọlù, ń yẹ sí PDP, ṣùgbọ́n tí wọ́n bá ní sẹ́gbẹ́ ní opponent tálárí lónìí, Accord Party ni ńlá sì ní lọ́wọ́ yìí ná, wípé ó sì lè jẹ́ kẹgbẹ́ ó ní tí òfin ní jẹ́ pé kí wọ́n wọlé unopposed. That is my point. Torí pé whoever tó bá fẹ́ ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, tí ọba láàgùn kò ní mọ iye ipò tí ń lọ. Ah, Alhaji Oríyọmí, Alhaji o, ẹ wo, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ẹ gbọ́n jù mí lọ, ẹ̀yin ni ẹ sọ̀rọ̀ lórí ẹ̀.